Àṣírí mọ̀ ti tú. Àṣírí ẹ̀tún wá gbàṣírí tuntun nípa àwọn mínísítà kan o. Nínú nǹkan nínú àwọn mínísítà tààrẹ Tinubu ló ń fẹ́ lò. Ẹ wá wọ àwọn àṣírí kọ́ngbẹ́kọ́ngbẹ́ eléyìí tó lágbára. Wọ́n wá kọ̀wé jànrànjànràn. Àwọn agbẹjọ́rò kan wọ́n kọ̀wé ọ̀hún, ó gùn jànrànjànràn sílé ìgbìmọ̀ asòfin. Wọ́n ní ṣe rí èyí tẹ̀ ń wò yìí, èyí tẹ̀ ń wò yìí, ẹ mọ̀mọ̀ buwọ́lù bíi mínísítà, ọ̀daràn ńlá mọ̀ ni. Ẹ wá wo àwọn àṣírí tí wọ́n tún ń pa ẹ̀, kí gan ni wọ́n ló ṣe. Àwọn àwo gan ló kọ̀wé jànrànjànràn tán ní ilé ìgbìmọ̀ asòfin pé ẹ gbọ́dọ̀ bọ́wọ́ lu eléyìí o. Ìwádìí tá a ní kẹ́ ẹ ṣe yìí, tẹ́ ẹ bá ṣe tí ò bá rí bẹ́ẹ̀, ẹ pè wá lọ́mọ àlè. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lọ́wọ́ kan o, bó ṣe lọ. Ìròyìn kan èyí tó mọ̀ tẹ̀ wá lọ́wọ́, ó mọ̀ lámọ̀ ti rí níbi tí àwọn ìgbìmọ̀ agbẹjọ́rò kan o tí wọ́n ti kọ̀wé tó gùn jànrànjànràn sílé ìgbìmọ̀ asòfin, tí wọ́n ti ń bẹ ilé ìgbìmọ̀ asòfin wípé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa ṣèwádìí, ìwádìí tó gbóná janjan, torí àwọn ní àwọn evidence tó lágbára lọ́wọ́ nípa ta ni arábìnrin kan nínú àwọn mínísítà tuntun tààrẹ Tinubu tó fọwọ́ orúkọ wọn sọwọ́ sílé ìgbìmọ̀ asòfin wípé ẹ bá wa screen ẹ bóyá kó náà jẹ́ kan nínú àwọn mínísítà tí wọ́n lò. Tẹ́ ẹ bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá yìí làárẹ̀ aṣíwájú Tinubu ló forúkọ àwọn èèyàn ọ̀hún ló fi wọ́n sọwọ́ sílé ìgbìmọ̀ asòfin wípé àwọn mínísítà mi tí mo fẹ́ lò rèé o. Àwọn àṣírí kan títí wá ń tú o. Àwọn agbẹjọ́rò kan náà mọ̀ kọ lẹ́tà tó gùn gbọ̀nràngbọ̀nràn sílé ìgbìmọ̀ aṣojú ṣòfin, ìyẹn àwọn sẹ́nẹ̀tì, wípé ìkan mọ̀ ń bẹ nínú àwọn èèyàn tí aṣíwájú fowókọ wọn tó fi sọwọ́ sí yín gẹ́gẹ́ bíi mínísítà. Wọ́n porúkọ ẹ̀ Stella Okotete náà porúkọ rẹ̀ o. Wọ́n ní ṣe rí Stella Okotete yìí, pòun gangan òun ló jẹ́ executive director fún Nigeria Export and Import Bank. Hey, wọ́n ní tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ìgbà tí wọ́n yan Okotete gẹ́gẹ́ bí executive director fún báǹkì tá a dáko ẹ̀ yìí, wọ́n ní oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ, oríṣiríṣi àwọn nǹkan ló jẹ jáde ńgbà yẹn. Wọ́n ní ṣùgbọ́n ó jẹ lọ́ngbà yẹn. Wọ́n ní ẹ̀yin ilé ìgbìmọ̀ asòfin, pàápàá jùlọ Senate president, wọ́n ní sẹ́rí Okotete yìí, wọ́n ní ọ̀daràn gbáà. Wọ́n ní tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá mọ gbogbo ohun tó kó jọ, tẹ́ ẹ bá mọ gbogbo tó kó jọ, bẹ́ẹ̀ bá mọ gbogbo jìbìtì tó lù, gbogbo òwe ẹ̀rí, gbogbo iléèwé tó lò ń lọ, NYSC ó lò ń ní, wọ́n ní gbogbo ẹ̀ irọ́ ńlá ni, kò ní. Wọ́n wá ka àwọn ẹ̀sùn ọ̀hún, wọ́n kà á lẹ̀ rẹ̀rẹ̀rẹ̀ o. Ara àwọn ẹ̀sùn èyí tí wọ́n kà tí wọ́n fi kan Òkótètè rí, wọ́n ní sẹ́ rí Òkótètè yìí, wọ́n ní ìwé ẹ̀rí iléèwé tó lò ní, irọ́ ni, kò ní. Wọ́n ló sọ pé òun lọ sí òun náà lọ sí sinrúlù, ìyẹn òun lọ sí NYSC, wọ́n ní kò ní. Wọ́n ní sẹ́ wá rí gbà tó wá jẹ́ ọ̀gá àgbà nílé ìfowópamọ́ Export and Import Bank táwọn ń sọ yìí, wọ́n ní ó gbé àwọn ìgbésẹ̀ kan wípé àwọn èèyàn kan wà tó fi so lórí tí ò kàn tiẹ̀ yẹ kí irú wọn láyéláyé kí wọ́n jẹ́ olórí. Wọ́n níyẹn ìkan, ìyẹn ta kò fin. Wọ́n tó wá tẹ̀síwájú nínú àwọn ẹ̀sùn gbàǹkọ̀gbàǹkọ̀ tí wọ́n fi kàn án. Wọ́n ní àwọn owó kan wá ń bẹ tó tẹ̀rì tó ṣe báṣubàṣu, wípé irú eléyìí ẹ má máa yanrú rẹ pé kó wá jẹ́ mínísítà. Ìwé ẹ̀sùn tán kọ òun lẹ̀ ń wò jànrànjànràn yìí. Wọ́n nírú eléyìí ò kàn tiẹ̀ yẹ. Wọ́n ní tá a bá ní ká tún àwò dáadáa, wọ́n ní ńgbà tó fi jẹ́ ọ̀gá àgbà ní báǹkì tá à ń sọ yìí, wọ́n ní àwọn Central Bank, wọ́n ní àwọn òfin kan tí wọ́n ṣe wípé àwọn èèyàn kan tó bá fẹ́ dipò kan mú, wọ́n ní ṣùgbọ́n ó lo àwọn pò tó nígbà yẹn gẹ́gẹ́ bí ọ̀gá, gbogbo àwọn tí ò kàn tiẹ̀ yẹ kó lóore ọ̀fẹ́ láti débẹ̀, gbogbo wọn ló kó sí. Wọ́n ní tá a bá tún wá sọ yẹn tán, wọ́n láwọn owó kan wá ń bẹ tó ṣe báṣubàṣu, tí ò lójútùú, tí ò lórí, tí ò nírù. Bákan náà, wọ́n ní òfin kan ń bẹ tí lè gbìmọ̀ asòfin ṣe, wọ́n ní gbogbo ẹ̀ pátá òun ló tọwọ́ bọ̀ torí ipò jọ̀gá. Wọ́n ní torí èdí èyí, wọ́n ní ẹ tètè, wọ́n ní tá a bá ń sọ onírò ayé òun ọ̀run, wọ́n ló ní èmi kọ́ mo sọ. Àwọn ilé ẹjọ́ wo gangan, àwọn ìyẹn àwọn agbẹjọ́rò wo gangan ló pe ló kọ̀wé jànrànjànràn sáwọn ilé ìgbìmọ̀ asòfin? Àwọn agbẹjọ́rò ọ̀hún, àwọn ni wọ́n pe orúkọ ara wọn o. Wọ́n pe orúkọ ara wọn ní Jury Associate Chambers, ẹni tí alàgbà kan tí wọ́n pe orúkọ ẹ̀ rẹ̀ ní Ààrẹ Ọládọ̀tun Hasan. Wọ́n lòun gangan ní principal, òun gangan ní ọ̀gá àgbà ńbẹ̀. Kódà ẹni tó kọ ìwé jànrànjànràn yìí, ó tún wá jẹ́ secretary Nigeria Bar Association, ìyẹn Ẹ̀pẹ́ branch nílùú Èkó. Wọ́n lòun ló kọ, Ní irú eléyìí ò gbọdọ̀ jẹ́ mínísítà, irú eléyìí ò gbọdọ̀ jẹ́ mínísítà. Wọ́n ní tẹ́ bá wá rí àwọn atrocities lóríṣiríṣi ṣẹ́rí, kódà bàbá ní àmọ́ kà ó kún bíi lóríṣiríṣi tí wọ́n kọ́ bẹ̀ jàǹrànjàǹràn. Wọ́n wá pèdè kan fún lè gbìmọ̀ aṣòfin. Wọ́n ní kí ọ̀rọ̀ pàǹbá àyàn jẹ́ kọ́ leléyìí, àwọn láwọn ẹ̀rí ń lọ́wọ́. Wọ́n ní kí lè gbìmọ̀ aṣòfin gẹ́gẹ́ fúnra ẹ̀, gbogbo nǹkan táwọn point out yìí wípé kí wọ́n ṣèwádìí lórí ẹ̀. Tán bá ti wá ṣèwádìí, tí ò bá wá rí bẹ́ẹ̀, kán pa àwọn lọ́mọ àlè. Wọ́n nítorí ẹ̀ ẹ bá ń sọ pé ẹlẹ́fẹ́ tùlù ṣe, irú àwọn èèyàn báyìí kan lẹ́ẹ̀kọ́ tẹ́lẹ̀ fi ṣe mínísítà. Tẹ́ ẹ bá sì gbàgbé, ìwé ìròyìn kan ti kọ́kọ́ gbé ìròyìn kan, ìyẹn online site kan tó jẹ́ ilé ìwé ìròyìn, ìyẹn Sahara Reporter. Wọ́n ní wọ́n kọ́kọ́ report síwájú pé Code of Conduct Bureau, wọ́n ní wọ́n ti kọ́kọ́ kọ̀wé sí Òkótètè tí wọ́n sọ fún wípé payslip ẹ̀ látọdún 2019, wọ́n ní kó send ẹ̀. Kódà wọ́n ní àwọn tax kan pé kì í san. Wọ́n ní wọ́n tún wá béèrè oríṣiríṣi àwọn ìwé kan lọ́wọ́ ẹ̀ wípé kó kó wá, báwọn nílò ẹ̀, àwọn ìyẹn code of conduct, wípé ìyẹn sì wà ńlẹ̀ o, pé kò tí ì rí yẹn yanjú o, wípé ìyàlẹ́nu ló jẹ́ wípé irú eléyìí náà ló ń fẹ́ di mínísítà. Wọ́n wá rọ ilé ìgbìmọ̀ aṣòfin, kódà Akpabio gangan fúnra ẹ̀, wọ́n rọ̀ wọ́n ní ẹ ṣèwádìí o, tí ò bá ti rí bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, kí lẹ gbọ́? Ẹ rí i pé òun nìkan kọ́ ni mínísítà tán yàn tán náà fẹ́ lò fún bíbẹ́ mínísítà, ṣùgbọ́n wọ́n kọ orúkọ oríṣiríṣi ọ̀rọ̀ sí náà sì làwọn èèyàn náà ti ń sọ tẹ́lẹ̀ lórí gbogbo àwọn tí wọ́n kó jọ yìí wípé àwọn yóò jẹ́ mínísítà. Àwọn kan sọ pé the same set of people náà ní kọ́lọ́ mọ̀ kó wa yọ. Ẹgbọ́n bò lẹ́yìn tó ṣeré lèyí sí kọ́lọ́ mọ̀ kó wa yọ ni mínísítà rèé o. Wọ́n ti kọ̀wé ẹ̀sùn, wọ́n ní ẹ̀mọ́ eléyìí ò tọ́ sẹ́ni tó yẹ ó jẹ́ mínísítà. Ẹ bó ló ṣe wá jẹ́? Ẹ jẹ́ mo kàn ní kí n sáré mu wá fẹ́yìn èèyàn ni. Ẹ máa like, ẹ máa share ẹ̀ fún gbogbo àwọn èèyàn káwọn náà lè rí pé ó tó ti ṣe kíni tó ti ń jáde. Mo ní gbé yín débẹ̀ nígbà yóò bá ti wá subscribe sórí ìkànnì wa lórí YouTube, ẹ tètè subscribe lọ́wọ́ kan, ẹ kẹ́ ẹ sì tán notification yín lẹ̀, kẹ́ ẹ lè mọ gbádùn gbogbo àwọn update èyí tá a mọ̀ mú wá fẹ́yìn yẹn wa lóòrèkóòrè. Bí tútù mi bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mú wá. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, ẹ̀yin èèyàn wa o, ẹ bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.